Gbajúmọ̀ olórin fuji Ọ̀túnba Alábí Pasuma ti sọ ìbáṣepọ̀ tó wà láàrin òun àti Òṣùpá. Ó ti sọ irú ìbáṣepọ̀ táwọn ní. Kí ló sọ nípa irú relationship tóun àti Òṣùpá ní? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwọn méjèèjì dàbí cat and rat tẹ́lẹ̀ ní, bíi Wizkid àti Davido, bíi Kollington àti Barrister. Ṣùgbọ́n ní báyìí, ó ní àwọn mà ti di ọ̀rẹ́ báyìí o, kò sí wàhálà mọ́, kò síjà mọ́. Kí ló fà á? Kí ni ó ní ìdí pàtàkì tí àwọn ṣe ti fi gbogbo ẹ̀ sẹ́yìn tẹ́gùn fi sọ ní báyìí? Ẹ wo, ẹ gbọ́ fọ́nrán yìí kẹ́ ẹ gbọ́ gbogbo ohun tó sọ nípa ìbáṣepọ̀ tó wà láàrin òun àti Olúfímọ́ ẹ̀, láàrin òun àti Saheed Òṣùpá. Kódà àwọn èèyàn bọ́ sí comment section tán bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa nǹkan tí wọ́n gbọ́ yìí. Ẹlòmíì ní inú òun dùn gan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wo, ẹ gbọ́rọ̀ lẹ́nu Pasuma. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Relationship between Pasuma and Saheed Òṣùpá.
Wow.
People see Pasuma,
Wow.
Sọ Yorùbá.
Pasuma and Saheed Òṣùpá Bíi Barrister àti Kollington.
yìí?
Now,
Ẹ̀yin méjèèjì yẹn.
Ìgbà ọmọdé nìyẹn.
Ìgbà ọmọdé.
Ìgbà ọmọdé.
Ìgbà tá à ń ṣe ọmọdé.
Ìgbà ìgbà tẹ́ ń ṣèwé.
Ìgbà tí à ń Tá à ń ṣe ìwé. Past 50 years làwọn méjèèjì ń sìn.
Bẹ́ẹ̀.
Over 50 years.
Over 50.
Going to 60.
Over 50 làwọn méjèèjì. So kí làwọn akiri gbogbo àti ọmọ wa ti ń bímọ. So kí làwọn wá káàkiri tá à ń ṣe? Bí ìgbà téèyàn ń ṣe ìwé nígbà yẹn. Bọ̀ ní ìsìn lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn sìn, mo ṣe ń play níbì kan lágége tí fans Saheed kan ṣe pé lórí video call, tí mo ṣe ṣe video call pẹ̀lú ẹ̀, tí mo ṣe kì í, tí mo ṣe kọrin ẹ̀, tí mo ṣe ṣe, tí mo yẹ wọn. Sunday tó ń bọ̀ yàtọ̀ máa play níbì kan náà ní Ìbàdàn.
Ní Ìbàdàn, yes.
So kí làwọn wá káàkiri?
Ìgbà ewé nìyẹn.
Bàbá, ìgbà yẹn ti kọjá, ajá kó mẹ́ lọ́wọ́ is solid.
Relationship. Beautiful. Àárẹ̀ méjèèjì ó gúnrégé.
Àti bí ó sì ṣe birthday lánàá náà, ó sì ṣe birthday lánàá náà tí mo ṣe kí àwọn èèyàn ṣe tọ́yìn message tọ́yìn ṣe.
Now,
That you fight. Adeniyi ní that's just the answer. Even Wiz and David go later say this too. Olayemi ní nothing will make me talk against Pasuma anymore because I love this interview. User 879 ó ní bàbá ọba Pasuma. Ẹ já tún gbọ́ àwọn nǹkan míì tí àwọn èèyàn sọ. Ẹni yìí, Yèyé Oge Motúnráyọ̀, ó ní Àlàbí ọ̀gá ńlá upway Paso and Olúfìmọ̀ to the core. Yèyé Olúfìmọ̀ Ìwàyà zone, I love you for this. MJ Star ní ìjọba ọ̀gá ọba. Shadow 007, when Wizkid and Davido reach 50 years old, dem go sense like this. Olówó oil and gas, before I love only Saheed Òṣùpá, but now I love both of them. Ẹ já gbọ́ díẹ̀ sí i lára nǹkan tí àwọn èèyàn tún sọ lórí ọ̀rọ̀ yìí. Sheriff Wealth ó ní Paso na Davido for hip hop, CRV for football, CRV for football. Bobby Ace ní àbí Olúfìmọ̀ gang, but I'm proud of you for this, ọ̀gá ńlá. Bọ́nà 121 ó ní where you wan play for Ìbàdàn. Ẹ já tún gbọ́ nǹkan míì tí ẹni yìí sọ. Ó ní Prince Ọmọyẹni, ọ̀gá ńlá family, let's gather here, one love keep us together. Adéwálé answered maturely. User 8600 ó ní Pasuma, I pray may Allah give you more wisdom, inshallah. Aisho ní you don't like Paso kẹ̀, ó ti parẹ́ nìyẹn o, ó ti parẹ́ nìyẹn. Òun nìyẹn o, lára nǹkan tí àwọn èèyàn sọ lórí ayélujára. Kí lè ro tiyín nípa èyí tí Pasuma sọ nípa relationship òun àti Òṣùpá? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí.
Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.